Àṣírí ikú tó pa Sanku ti padà tú. Ẹ̀hẹ́n, àṣírí yẹn ti padà tú báyìí. And àṣírí yẹn nìkan dẹ̀ kọ́ ló tú. Ẹni tó mú fóònù, àwọn tó kó fóònù gbogbo àwọn tó wà ń bẹ̀ àti key mọ́tò míì tí ẹ mọ̀ pé wọ́n padà tún rí key mọ́tò yẹn náà. So àṣírí, gbogbo àṣírí yẹn ti padà tú. Kò tún wá tún ṣe yẹn nìkan o. Mọ́tò tí Sanku tún fi l'accident, on loan, on credit ló tún rà á. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé oògùn owó ló ṣe, oògùn owó ló ṣe, mi ní gbà wá lákòókò rárá. Màá fẹ́ kájọ fọkàn bá fídíò tí mo fẹ́ play yìí, màá jẹ́ kájọ fọkàn bá lọ. Finest, mi ní parọ́ fún yín, this is the right time for you to come out and speak because people really need to hear you, hear your side of the story, because màá try láti analyse the video yìí, but mi ní analyse ẹ̀ ní ọ̀nà tí tó máa wà selfish. Màá analyse ẹ̀ on a way tó jẹ́ pé mo gbọ́ one side of that story. So Finest, you need to come out o, because ọ̀rọ̀ yẹn, ẹ lè máa rò pé bóyá ọ̀rọ̀ tó máa wà simple ni, kó jẹ́ pé at the end of the day kò ní wà simple bẹ́yìn ṣe expect. Ẹ ti understand? Ẹ jẹ́ kọ́kọ́ lọ wo fídíò yẹn. Tá a bá wá wo fídíò yẹn tán, á wá padà wá sí àwọn analysis kan lórí fídíò yẹn so that gbogbo wa á lè mọ ibi tí àwọn issue yẹn gangan ti wá. Ẹ ti understand? Á lè mọ ibi tí issue yẹn gangan ti wọ́ wá. Ẹ jẹ́ kọ́kọ́ lọ báyìí náà, ẹ já lọ wo fídíò yẹn báyìí.
Àtàlẹ́ àná tí wọ́n ti ń disturb mi báyẹn pé ká gbé wá, pé àwọn máa gbé bó ṣe fẹ́ ń sáré yẹn kan fún wa kí nìkan nìkan. Alẹ́ àná yẹn tó ti ń disturb mi báyìí, nígbà tó pé mo ti gbọ́ pé máa bá àwọn ìyókù mi sọ̀rọ̀ náà tí mo sọ fún wọn nìyẹn. So wá ní bọ́dà mi kan ní Òṣogbo báyẹn, bọ́dà mi ọlọ́pàá ni wọ́n máa bá wọn sọ̀rọ̀. Wọ́n ní àbúrò gbé lọ́wọ́ pé wọ́n ya orí lọ́rùn yẹn pólè ni wọ́n pé nǹkan kan.
Ah, Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan tó ń pè ní pressure o. Ṣe rí kọ́ máa fúnyàn ní gògó ọrùn, ṣe rí kọ́ máa pressure èèyàn, kéèyàn máa sunkún sínú, ó kò dáa rárá o. Kéèyàn sunkún síta sàn ju kéèyàn máa sunkún sínú lọ o. Firstly is that, ṣe rí mọ́tò tí Sanku yẹn rà nù, alákọ̀ọ́kọ́ ni pé mọ́tò yẹn is a loan car. Mọ́tò yẹn is a loan car. Ṣé ń gbọ́? Ó wá ra mọ́tò yẹn lórí san díẹ̀díẹ̀. Ṣé ń gbọ́? Ó ti wá san owó yẹn. Normal normal, I think the car is 22 million. Nínú 22 million, èèyàn ti san 22 million kú 2.3 million. Kó tó di ké máa sọ̀rọ̀ mọ́tò, tẹ́ ẹ bá notice, tẹ̀yìn tẹ́ bá wà lórí live mi nígbà tó lọ sin Sanku, mò ń dárúkọ èèyàn kan, mò ń dárúkọ Finest kan back to back. Let me show you guys the Finest so that you guys ẹ máa lè mọ àṣebi. Ṣó ti yé yín? Mo fẹ́ kẹ́ ẹ rójú àṣebi, olórí burúkú, àwọn olóṣì, àwọn títí wọ́n ti bàjẹ́. Let me show you guys the Finest first so that you will know the person that I'm talking about. Wait o. You guys will know the person I'm talking about now. Just told Finest. Gbogbo yín, ẹ̀yin olórí burúkú kan wá wá online, mò ń sọ̀rọ̀ ẹ ní à kíní kan ẹ, àwọn family Sanku máa wá sọ̀rọ̀ síta fúnra wọn. Ah, ọmọ ẹ̀yìn yẹn dájú o. Ẹ sì jẹ́ nínú ata, ọmọ yẹn jẹ́ nínú epo yìí. Ata epo ẹ̀ ó máa bí yín, inshallah, àbí kúdúrà tìláì, ata àtepo Sanku máa bí yín. Bó bá yẹ jẹ́ pé trending kan àbí méjì ni ẹ jẹ́ lára ẹ̀ tẹ́ ẹ lè dìde fún, Ọlọ́run á bí yín. Màá ṣó yín sìn guy yẹn ni. Ẹ wò ṣẹ́rí guy yìí, guy yìí Ìlọrin ló wà, Finest ni guy yìí mò ń sọ o. Yes, this guy Finest. So ó wá ra mọ́tò lọ́wọ́ ẹ, Sanku ra mọ́tò lọ́wọ́ Finest ní installment. Ó ti sanwó yẹn díẹ̀díẹ̀. Ó wá sanwó yẹn kù 2.3 million nínú 22 million. Kí ló kù? Ó wá ń pressure ẹ̀. Lára pressure tó ń fún Sanku, Sanku ó lẹ́yìn kan tá a máa lọ ń bá ní kí ló kù ẹ̀, Ẹlẹ́pẹ́ Estate. Ẹ̀yin tẹ́ bá mọ Ẹlẹ́pẹ́ Estate nínú Kòròdú, dealer lẹ́ni yẹn, iwájú Ẹlẹ́pẹ́ Estate báyìí ló wà, ó ń ta mọ́tò. Ẹ ó di o, màá play voice note Sanku yẹn sí yín o, màá play ẹ̀ fún yín sí o. Sí ẹ̀ dealer tá a máa lọ ń bá ní what's it called, Ẹlẹ́pẹ́ Estate. Mo bọ̀ o.
Àtàlẹ́ àná tí wọ́n ti ẹ kúrò lẹ́sà. Àtàlẹ́ àná tí wọ́n ti ń disturb mi báyẹn pé ká gbé wá, pé àwọn máa gbé bó ṣe fẹ́ ń sáré yẹn kan fún wa kí nìkan nìkan. Alẹ́ àná yẹn tó ti ń disturb mi báyìí, nígbà tó pé mo ti gbọ́ pé máa bá àwọn ìyókù mi sọ̀rọ̀ náà tí mo sọ fún wọn nìyẹn. So wá ní bọ́dà mi kan ní Òṣogbo báyẹn, bọ́dà mi ọlọ́pàá ni wọ́n máa bá wọn sọ̀rọ̀. Wọ́n ní àbúrò gbé lọ́wọ́ pé wọ́n ya orí lọ́rùn yẹn pólè ni wọ́n pé nǹkan kan wáyẹn tó ṣàlàyé fún wa pé káwọn lọ, pé wọ́n kàn yí nǹkan wọn lọ́wọ́ ni, pé káwọn lọ yẹ kan o. Ní ìsìn báyìí kò mọ̀ ọ́n wọ́n ti ń pè mí látàárọ̀ báyìí nísìnyí.
Fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí Sanku sọ dáadáa nínú voice note yìí, ó ní àtàlẹ́ àná ni wọ́n ti ń pè mí, ni wọ́n ti ń disturb mi o, pé wọ́n ní pé kí n dá mọ́tò àwọn padà o, wípé kí n wá fi gba Venza àbí nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, èló gan ló ń ta Venza lọ́jà? Venza fúnra rẹ̀ gan sef gan, tó bá ní 13 million lọ́wọ́, 14 million, wàá ra Venza. Sọfẹ́ tó 19.7 million téèyàn ti tà ní, téèyàn ti tẹ̀ ní.
Ok, ìyẹn ọ̀tọ̀. Firstly, bí gbogbo incident yẹn ṣe ṣẹlẹ̀ ni òjò tí pààrọ̀ yìí fẹ́ ṣẹlẹ̀, mo ti ṣàlàyé fún yín pé mọ́tò yẹn lónìí ni. Ó pe Sáńkú pé ẹ̀ ló Sáńkú gbá gbé mọ́tò yẹn bọ̀ nílọrin pé kó wá fi gba Venza, pẹ́ni tó ní mọ́tò ó ti ń disturb mi. Bóyá ní sùúrù náà, ẹ jẹ́ ká padà sẹ́yìn ni. Ìwọ ni dealer tó ta mọ́tò. Níjọ́ tí Sáńkú fẹ́ post "Congratulation, more kiss", níjọ́ yẹn gangan gangan, ó sọ fún Sáńkú pé kó post, kó tag ẹ, kó padà kó lọ tag ẹ. Sáńkú wá tag ẹ as dealer. Ẹ lọ wo post Sáńkú lórí Instagram. Ẹ lọ Instagram, ẹ máa rí pé ó tag yẹn kan, Finest. So Finest wá rán òun, ó wá pe Sáńkú pé kó máa gbé mọ́tò bọ̀. Sáńkú wá ń sọ fún Finest pé, "Ah, ẹ wo, ẹ máa ní sùúrù ni, ẹ jẹ́ kí ni." Ó wá pe dealer tó wà ní Kòròdú yẹn. Dealer yẹn wá ní, "Wo, má dá lóhùn, má dá lóhùn, fi sílẹ̀, ah, mo máa bá sọ̀rọ̀." Dealer yẹn wá lọ text ẹ̀mú Finest. Ìyẹn lọ́jọ́ Monday tí incident yẹn ṣẹlẹ̀ nìyẹn, ọkọ́ tó kúrò ní gágá ni o. Finest ò ṣáà dá dealer yẹn lóhùn. Ó wá tó wá pe Sáńkú padà pé, "Alpha, àní kẹ́ máa gbé mọ́tò bọ̀ sí, kẹ́ wá gba Venza, ẹni tó ní mọ́tò ó ti ń disturb mi." Ah, ok. Sáńkú wá no right, no problem, pé but àwọn tó máa ń wa mọ́tò mi, ẹ mọ̀ kémi ò kí n drive, which is Richie para Richie ò yá. Ó wá ní wákìlì náà ńkọ́? Cause wákìlì náà máa ń drive. Ó wá lára wákìlì náà ó yá. Ó wá ní, à, ẹ wọ́n gbọ́dọ̀ gbé mọ́tò yẹn dé lọrin ní èní eléni o. Sáńkú wá ní, à, àti ẹ̀ lè jáde kúrò lélẹ́ni eléni. Meanwhile, ó níṣẹ́ tó fẹ́ yà níjọ́ Monday. So ẹnìkan wá send evidence kan sí mi firstly.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má jẹ́ kí Sanku kú lásán. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Àlówó àléyàn, àlówó àléyàn. Àwa náà ń gbìyànjú ajé ni. Gbogbo content tá à ń ṣe, à ń gbìyànjú ajé ni. Ẹ má yẹ kí Sanku kọ́ kú lásán. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tẹ wà nílé ayé, ẹ̀yin abiyamọ tẹ wà lórí app, ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànwọ́ fún wa. Ó dánwò mọ́tò Sanku padà fáwọn ẹbí ẹ̀.
Ẹ fa balẹ̀ kẹ́ ẹ gbọ́ voice note yìí. Ẹ fa car to Ìlọrin because he was threatening him before that day. Okay, that day we collect the car, lọ́jọ́ tó lọ gba mọ́tò yẹn, and they won't give him, no, sorry. So Finest asked Sanku to bring the car to Ìlọrin back. He was threatening him before that okay, he was threatening him before that they will collect the car and they won't give him his money back. So along the line, they talk to each other and Finest say he should come and collect Venza, that the problem that the okay that the person that has the Lexus won't collect am. Ẹ má bínú, ẹni tó type kìíní bíi broken ni, ẹ má bínú. Ó sọ pé Finest text Sanku pé kó gbé mọ́tò yẹn wá, pé kó wá fi gba Venza, pé ẹni tó ní Lexus yẹn ti ń sọ̀rọ̀ pé ó fẹ́ gba Lexus yẹn padà. Ṣe mọ̀ pé Finest yìí, òun ló ṣe dealer mọ́tò. When Sanku post his car, Finest called him to tag him as the dealer. So how come you are telling him along the business again that one person dey disturb you about the car? Ẹ imagine o, ìwọ ló ta mọ́tò fún yàn, ó wá sọ fẹ́ ni ẹ pé kẹ́ni yẹn post, kó tag ẹ as dealer. Ṣe understand? Wàá lè máa fi ní customer sí. Ìyẹn is a normal thing, but ìwọ ni dealer tó ta mọ́tò, ìwọ ló ní mọ́tò. Okay, ó wá ní when the accident happened, when they carry those people in the accident to hospital in Ogbomoso, I think he sent some people to come. Why he can't show up the first place? Ní sùúrù, ká gbé sọpọlọ. Ìwọ tó send yàn, ìyẹn Finest o, ìwọ ló send àwọn èèyàn kọ́ máa gbé mọ́tò ẹ̀bọ̀ ní Ìlọrin. Ìgbà tá accident wá ṣẹlẹ̀, kí lédè tó lè yọjú? Ṣebí mọ́tò ẹ̀ náà ló ń gbé bọ̀. Kí lédè tó lè yọjú pé, ha, báwo lè ṣe ṣe, báwo lè ṣe gbá kan? Ìwọ kan lọ ní kí driver náà máa bọ̀. Gbogbo yẹn kò pẹ́, ó wá rán yàn wá. Ẹ jẹ́ ká continue pẹ̀lú chat yẹn. Ó wá ní when the people he send reach the hospital, they ask for where the accident happened. Wọ́n béèrè pé bo ni accident yẹn ti ṣẹlẹ̀. So and they go there immediately after some hours, and they go there immediately. That is to say, àwọn tí Finest rán wá yẹn, bó ṣe dé hospital, wọn ò tiẹ̀ lọ fún rárá. Kódà gbogbo báyìí ṣe sanwó hospital àwọn wákìlì mi ìròbí Finest mọ̀ pé gbogbo òru tá à ń sanná ní kiri, tá à ń pẹ́ àwọn èèyàn, tá à ń pẹ́ àwọn máa nìkan lóru yẹn, kò sọ hospital yẹn lèmi sùn mọ́jú. Àwọn èèyàn tó rán wá, wọ́n wá lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́ ṣe kúrò bíbẹ̀, ọ kúrò bíbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ọ gba kí lórúkọ ẹ̀ lọ ibi tí accident ti ṣẹlẹ̀. Bọ́ ṣe dé bíbẹ̀, wọ́n lọ wo mọ́tò. Mò ń bọ̀, mi ti dé o. Bọ́ yẹ kúrò níbi mọ́tò yẹn, àwọn road safety wá lọ bẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀mí yẹn, ẹ̀mí ni àwọn road safety ń dúpe àwọn tó l'accident, ọkọ̀ kó ogun wọn, ọkọ̀ wọn lọ sí hospital straight ni. Bọ́ yẹ dé hospital yẹn, àwọn Sanku, àwọn tí kí ló kọ ẹ̀, ti Finest, ó ti dé hospital, ó ti kúrò bíbẹ̀, ó ti ṣáájú àwọn road safety lọ sí ibi tí accident ti ṣẹlẹ̀. Okay, some hours after, the road safety go back, the road safety go back to where the accident happen, and they did not see anybody phone except the driver phone. Why? Ẹ jẹ́ ká gbé sí ọ. Wàhálà ẹ̀, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi sí ni, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni. So ẹ̀yin kan náà dẹ̀kẹ̀rẹ̀, ẹ lọ ń promote show yín, lágbára Ọlọ́run, show yín ò ní ta. Okay, so definitely those people that Finest send come, after they comot where the accident happen, the road safety go there and they did not see phone and the car key except from the what's it called, the driver phone. Torí ọ̀rí kọ́kọ́rọ́ mọ́tò, ọ̀rí kọ́kọ́rọ́ mọ́tò, wọ́n ò rí fóònù Sanku, wọ́n ò rí fóònù Ríṣì, wọ́n ò rí fóònù Wákìlì, wọ́n wá rí, wọ́n ò rí fóònù Sàkà, wọ́n wá rí fóònù driver nìkan. Kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀ o. Ẹni ẹ wá ní, even if na thief steal all those phone, ṣé they go steal car key too? Ẹ jẹ́ ká gbé sọ́pọlọ. Lóòótọ́, tó bá yẹ pé olè ló jí fóònù, ṣó lè máa jí kọ́kọ́rọ́ mọ́tò náà ni, mọ́tò tó ti write off?
Kí mẹ́gbàá lákòókò, ẹ gbọ́ pé guy yìí ṣàlàyé àwọn nǹkan kan, and kò ń ṣe pé ó ṣàlàyé nìkan, ó ṣàlàyé with some evidences. Ẹ ti understand? With some evidences. So Finest, tí màá kọ́kọ́ sọ ni pé come out and speak now, because all these allegations, you may think that it's a very simple thing, kó dẹ̀ padà wá lead sí nǹkan títẹ̀yìn gẹ́gẹ́ ò expect. Ẹ ti understand? It's better you come out now and explain your own side of the story, because èmi ò kí ń sẹ́nìkan tó máa ń gbọ́ ẹjọ́ abala kan tí ò wá ní gbọ́ abala kejì, tí ò wá fi abala kan yẹn tí ó máa wá fi put it into judgment. Ẹ ti understand? So Finest, you need to come out, because wọ́n náà ra mọ́tò on a loan. Wọn kò ń ṣàkọ́kọ́, kò ń ṣàṣẹ̀ṣẹ̀ làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ra ló ń kà. Tí mo fi kọ́kọ́ sọ nìyẹn pé kẹ́ tó sọ pé Sanku sògùn owó, ṣẹ́ ti mọ àṣìṣe rí dípò ọmọ yẹn, àwọn people yìí ń struggle ni, àbí? So àwọn ò tiẹ̀ wá padà tún mọ̀ pé loan gan ló padà wá gba mọ́tò yẹn. Tẹ́mi believe pé this guy is saying the truth because of some voice note evidences tó play fún wa. We believe that this guy bought the car on loan, on credit, like màá máa san díẹ̀ díẹ̀ fún ọ, but ó ti ní iye tó kọ́kọ́ san jáde fún wọn wípé òkè yòókù o, màá split ẹ̀bí màá ṣe máa san. So wá sanwó yẹn kù ₦2.3 million. According to the voice note tí guy yìí play, tí mo dẹ̀ believe pé kò lè jẹ́ AI generated voice, ó ń jẹ́ kó yé wa pé owó yẹn kù two point something million, 2.3 million out of 22 million. So owó tó ti san, ó ti over 18 million. Ẹ ti understand? So ó wá sọ pé kó wá fi gbé Venza. Ó sọ pé kó wá fi gbé Venza, and Venza tó sọ pé kó wá fi gbé wọ́ọ̀tẹ̀ ojú bóyá bíi 13 to 14 million lọ. So ibẹ̀ yẹn gangan ni Sanku ń lọ, ibẹ̀ yẹn lòun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ń lọ nípa ti Ìbàdàn ń lọ sí Ìlọrin, ojú ọ̀nà náà ti l'accident. So bí gbogbo kinní yẹn ṣe gbọ́ jẹ́, ẹ ti gbọ́ níbi fídíò yẹn ṣe lọ. Ntẹ́mi máa sọ jáde nísìnyí ni pé Finest, we are expecting you, because you need to speak out. You need to speak o. Allegation yìí, ó lè wò pé bóyá pé allegation yẹn is a mere allegation kìíní kan bọ̀, kó padà wá turn sí nǹkan tí tágbára rẹ̀ ò ní padà ká o. Ẹ sà, you need to come out and come and speak now. Speak to Nigerian. Let people know your own side of the story so that all this blame kò ní come on your head. Man try láti ṣe analysis mi based on the fact that I hear from one side and the second side. So for ẹ̀yin tẹ́ ń pariwo pé Sanku sògùn owó, Sanku sògùn owó, ṣe ti rí báyìí? We don't even know that the car is on loan. Ṣẹ́ni tó bá sògùn owó yóò ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ jẹ́ kí n rà á, kí n wá máa sanwó díẹ̀ díẹ̀? Kò possible. Nípa ikú tó wá pa Sanku, we need to know the source, because tó bá yẹ pé guy yìí sọ fún yín pé tòótọ́ pé ah, Sanku ẹni tó máa ń drive òun, tó jẹ́ ẹ̀gbọ́n òun tó máa ń drive òun, kò wá òkè, tẹ́ẹ̀dẹ̀ sọ pé dandan dandan ẹni tí kó sà dé sí ibẹ̀ yẹn, Ìlọrin ní ọjọ́ yẹn, wípé gbọ́dọ̀ dé sí Ìlọrin lọ́jọ́ yẹn, wípé torí pé ẹni tó ní mọ́tò yẹn Ẹ torí èmi ò mọ bí ẹ ṣe máa ta nǹkan tẹ́wàá máa sọ fún mi pé lẹ́yìn ìgbà tí mo ti sanwó yẹn to some extent, tẹ́wàá sọ fún mi pé ẹni tó nínú mọ́tò ó sọ pé kíní mi tí believe ẹ tí understand, but you need to come out and speak, because this guy tó sọ̀rọ̀ yìí, he gave us a lot of evidences beyond doubt. Tó bá yẹ pé tòótọ́ tòótọ́ lẹ sọ pé lẹ wo dandan dandan pé ọjọ́ yẹn ó gbọ́dọ̀ débẹ̀, tẹ́lẹ̀ sọ fún pé ẹni tó máa drive, tó máa ń drive ẹ̀, tí Sanku sọ pé ó máa ń drive òun tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tó sọ pé kò wà òkè, tẹ́lẹ̀ sọ pé dandan dandan tó yẹ ó gbọ́dọ̀ dé Ìlọrin lọ́jọ́ yẹn, tó wá jẹ́ pé nínú frustration yẹn ló fi lọ wẹ́ nìkan pé so sámọ̀ drive, ó dẹ̀ lè drive wá débi báyìí, ó yá já ló jẹ́ pé at the end of the day kíní yẹn ó wá crumble, ó wá padà wá lead to sí untimely death ọmọ yẹn. Ṣe mọ̀ pé ẹ ní problem, ẹ̀ dẹ̀ máa wà in serious trouble, because the whole world will not even hear anything that you really really want to say. But èmi fẹ́ gbọ́ side of the story yín kó tó di pé màá sọ nǹkan kan ẹni àti kó tó di pé màá analyse much lórí fídíò yẹn, because tó bá jẹ́ pé bí ẹ fídíò tí mo play yìí síwájú yìí bá ṣe sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ̀yin lẹ pa nìyẹn automatically, ẹ̀yin lẹ pa allegedly o. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe explain yìí ló ṣe lọ, tẹ̀sí sọ pé by force, because èmi ò understand ibi tí tẹ̀yìn ó ti ta nǹkan tí ó wà sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ o, nítorí pé for one reason or another, ẹ onímọ́tò wa, kí ló kèmí àti onímọ́tò? Mo ra mọ́tò, ẹ̀hẹ́n, kí ló kèmí? Mo ra mọ́tò lọ́wọ́ yín, mi ti balance yín. Tó bá jẹ́ pé agreement wa ò ti wà violated, kí ló kèmí àti mọ́tò? Kí ló kèmí àti mọ́tò? Ẹ ti understand? So ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ já gbọ́ side of the story ẹ finest ká tó padà wá bọ̀. Ẹ bá mi share video yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀ gan o, ẹ bá mi share rẹ̀ gan, because we come to the bottom of this. Ẹni tó ní mọ́tò náà ó máa padà jáde, bóyá ó padà ṣiṣẹ́ sára mọ́tò yẹn ni, tó jẹ́ pé látìgbà tí Sanku ti gba mọ́tò yẹn lọ́wọ́ yín, bóyá tó ti ń sanwó yẹn díẹ̀ díẹ̀ fún yín, bóyá ìgbà tó bá ti miss owó ló máa padà fi last time, because kò ń ṣe first time, kò ń ṣe second time, according to the source, according to Sanku himself, the text, wípé iye ìgbà tó ń ti fi mọ́tò yìí last time, òun ò lè sọ o. So you guys need to talk. God bless you.